Ẹ sọ èdèdè lẹ́ o, àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Àkídèdè olè láyé ẹnìkankan sílẹ̀ yẹn bá mi yé mi ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi ẹ̀wọ̀n ìbìnẹ́ mi mo kídèdè olè pátápátá láyé ẹnìkankan sílẹ̀. Ètò wa ètò wọn rà mú wa wọ́n o, Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, ọ̀rọ̀ ìyànjú ni. Yes, a kí gbogbo ilé pátápátá láyé ẹnìkankan sílẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo yín pátápátá la kí láyé ẹnìkankan sílẹ̀ àlólódì. Ẹ ṣé púpọ̀. Ẹ wò ó, ètò wa ètò yín òun náà la mú wá fún yín. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ yìí pé channel wa ó wà fún àtẹni tó gbọ́jẹ̀bú àtẹni tó gbọ́jẹ̀bú. Ẹ̀hẹ́n, so orí neutral level la wà tó jẹ́ pé àtẹni tó gbọ́jẹ̀bú àtẹni tó gbọ́jẹ̀bú gbogbo yín lè máa understand ohun tá à ń sọ. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? A fẹ́ sọ̀rọ̀ nípa òjìjí. Òjìjí. Wò ó, mo ṣe ń gbé yín lọ, màá máa gbé yín lọ lẹ́sẹsẹ lẹ́sẹsẹ tí màá fi gbé yín débẹ̀. Ọ̀rọ̀ ìyànjú ni fún ọlọ́gbọ́n, onímọ̀ àti olóye. Ẹ wò ó, ṣe rí òjìjí tẹ rí yẹn, òjìjí ẹni. Òjìjí ẹni, òun ló máa ń tẹ̀lé wa kiri gbogbo ohun tá a bá ń ṣe. Máa rántí pé òjìjí ẹ ń wò ẹ́, òjìjí ẹ rí gbogbo ohun tó ń ṣe. Òjìjí ẹ yẹn gangan, òun ló máa wá jẹ́ gẹ́gẹ́ bí alátakò, bí agbọ̀rọ̀dù fún ẹ. Nítorí pé kí ni, kò ń ṣe bí alátakò náà o, but òun gangan gangan, òun bí wọ́n bá tiẹ̀ fẹ́ parọ́, òjìjí ẹ ò ní parọ́. Ibi tí mò ń lọ gan nìyẹn. Òjìjí ẹ, òun gangan gangan, òun ni ẹni tí a fi ṣọ́ ẹ. Ibikíbi tó bá ń lọ, òjìjí ẹ ń bá ẹ lọ. Òjìjí ènìyàn bí ẹ̀rí ọkàn náà ni. Bí ẹ̀rí ọkàn bó ṣe strong. Ṣùgbọ́n torí pé ṣe rí ẹ̀rí ọkàn yẹn, àwọn èèyàn sì máa manipulate rẹ̀, ṣùgbọ́n ò lè manipulate òjìjí ẹ̀. Èyí náà máa ń gbọ́ lára tí olórin lára ìkan náà ní, ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre, ta lẹ́ni náà tí ń kan lẹ́kùn ọkàn, ẹ̀mí mímọ́ látọ̀dọ̀ Ọlọ́run ṣílẹ̀kùn jẹ́ kó wọlé. Ó ṣàgbọ́ tó ní ṣílẹ̀kùn jẹ́ kó wọlé, tó bá ṣílẹ̀kùn ni. Ó ní bí mo ṣe búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa ló ń fẹ́lẹ̀ yìí hàn. Ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre. You see? Ṣèbí ẹ̀rí ọkàn nìyẹn. Ẹ̀rí ọkàn ẹ tó bá dé ẹ láre tàbí kò dé ẹ láre, ìwọ gangan wàá mọ̀. Ṣùgbọ́n àwọn kan máa ń ṣe kí ni, wọ́n máa ń gbé ẹ̀rí ọkàn, wọ́n máa ń fi ìmọ̀tara wọn tán rò pé àwọn gbọ́n, wọ́n máa ń fi bo ẹ̀rí ọkàn mọ́lẹ̀. Ṣùgbọ́n ò lè bo òjìjí rẹ mọ́lẹ̀. Òjìjí rẹ yóò máa tẹ̀lé ẹ kiri ni. Òjìjí rẹ gangan, òun ló máa jẹ́ gẹ́gẹ́ bí agbọ̀rọ̀, òun ló máa sọ̀rọ̀. Bí wo ibi tí wọ́n tiẹ̀ ti rò pé o lè parọ́, òjìjí rẹ máa fi hàn pé bẹ́ẹ̀ ṣe ṣe ni, bẹ́ẹ̀ ṣe rìn ni, bẹ́ẹ̀ ṣe mọ̀ rèé. Gbogbo ohun tá a bá ń ṣe, jẹ́ ká máa rántí pé ẹnìkan tẹ̀lé wa kiri, òun ni òjìjí ẹni. Òjìjí rẹ, òun ló máa dúró láti sọ yí pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Òun mo ṣe kọ́kọ́ lo the word alátakò, kò ń ṣe bí alátakò kọ́, òun máa sòótọ́ ni. Òun gangan gangan, òun ló máa sọ òótọ́, òun ló máa expose ẹ. Nítorí pé ṣe rí àwọn ẹlòmíràn, wọ́n ti balẹ̀ ayé jẹ́. Àwọn ẹlòmíràn wọ́n á hùwà bíi pé ta ló máa mú wọn. Òjìjí rẹ máa mú ẹ, torí pé o ò lè sá mọ́ òjìjí ẹ lọ́wọ́. Kò sí bó o ṣe lè pretend tó, kó o pretend fún ọmọ ẹ̀dá kí ọmọ ẹ̀mí ẹ̀dá máa wù ẹ́. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìyànjú bí ìwàásù náà ni? Kí ọmọ ẹ̀dá kó máa wù ẹ́ bíi saint, bíi áńgẹ́lì, bíi pé kò sírú ẹ. Wò ó, o ò lè yọ mọ́ òjìjí rẹ lọ́wọ́. O ò lè da ìṣesí rẹ rú mọ́ òjìjí rẹ lọ́wọ́. Nítorí pé òjìjí rẹ ńṣe ló dàbí kámẹ́rà ẹ. Ṣe rí sí pé gbogbo bí mo ṣe ń ṣe bẹ́ẹ̀ ni kíní yìí ń record mi. Ó mìíní wípé nígbà tí mo bá ṣe tán, Ẹni tó bá ń wò ó àbí tẹ́mi náà bá gbogbo nǹkan tó bá ní mo ṣe kò parọ́, bí ó ṣe rí gẹ́lẹ́ náà ló ṣe sọ yẹn. Bẹ́ẹ̀ náà ni òjìji ẹni lọ́jọ́ náà lọ́hùn bó ti máa sọ. O ò lè ní escape route níwájú òjìji rẹ, nítorí pé bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe máa sọ. Òjìji rẹ yẹn gangan ni kámẹ́rà ẹ tó ń tẹ̀lé ẹ kiri. Níbi tí ẹ̀rí ọkàn tiẹ̀ ti ń check ẹ, tó mú ìwà inú rẹ, inú níbí nìyẹn tó fi bu ẹ̀rí ọkàn mọ́lẹ̀. Ó sọ fún ẹ o, ṣùgbọ́n ó fi bò mọ́lẹ̀, ó tẹ̀fẹ́nú rẹ̀. Wò ó, ò lè sá mọ́ òjìji rẹ lọ́wọ́, torí pé òjìji rẹ ó gbóná yọrùkú ju ìwọ gan lọ. Kò sí ọ̀nà tó fi lè gbà yọ níwájú òjìji rẹ, nítorí pé bó ṣe rí gẹ́lẹ́ lòjìji rẹ máa ṣe tó. Òjìji ẹni kò kí ń tanni jẹ. Òjìji ẹni ó dàbí òwe tó ní "As you lay your bed, so shall you sleep on it." Bí òjìji ṣe rí nìyẹn. O ò lè rí escape route níwájú òjìji rẹ, nítorí pé kámẹ́rà ni. Gbogbo ohun tó ṣe, ó imitate ẹni. Bó o ti ṣe bẹ́ẹ̀ náà lòun náà ṣe ṣe. So ohun tó bá lè mú kí òjìji rẹ kó gba àre, onítọ̀hún máa gba àre. Tí òjìji rẹ bá gba ẹ̀bi, onítọ̀hún náà máa gba ẹ̀bi. Tí onítọ̀hún bá gba ẹ̀bi, ó dandan kí òjìji náà gba ẹ̀bi. Bó ti rí gẹ́lẹ́ nìyẹn, nítorí pé kí ni? Ẹ̀dá ara rẹ, òun náà ni òjìji rẹ. Tí a bá ń hùwà, ẹ jẹ́ ká máa rántí pé òjìji ẹni ó wà níbẹ̀ tó ń cameralize rẹ̀. Gbogbo ìwà tí ẹ̀dá bá ń wù, tí ẹlòmíràn bá hùwà tán báyìí, hey, tó bá hùwà tán báyìí, kò fẹ́ mọ̀ bí ọmọlàkejì òun ṣe feel. Bẹ́ẹ̀ náà ló wà láàárín ọkùnrin o, ó wà láàárín obìnrin, ó wà láàárín ọkọ àtìyàwó náà o. Tó jẹ́ pé ọkùnrin mìíràn báyìí, ó máa ń nífẹ̀ẹ́ sí pé kóun ṣáà máa rí ìyàwó òun kó máa sunkún, kó máa wà depressed. Bẹ́ẹ̀ ni ìmíì wà tí ò tiẹ̀ gbọ́dọ̀ rí ìyàwó ẹ̀ nínú bad mood. Ṣé ti rí báyẹn? Ó wà ní obìnrin náà o, obìnrin náà wà bẹ́ẹ̀ o, tó jẹ́ pé tó bá ti rí i pé inú ọkọ òun ń dùn báyìí, bóyá yẹn ti jáde léraléra, inú ẹ̀ ń dùn, á kàn rọra bá wá, á ní wò ó dà pé inú ẹ̀ tiẹ̀ ti ń dùn ju àkúmọ̀bí tó máa ń lọ. Á kàn rọra bá wá fẹ́rẹ́fẹ́, onífẹ́rẹ́ ń jógi distraction, á kàn kó wàhálà yẹn palẹ̀. Ó dẹ̀ ti mọ nature ẹ̀, ó mọ ibi tó ti mu pé tó bá ti wà a little bit depressed, kò ní jáde, kò ní lè concentrate, nítorí pé ó rí pé ó nífẹ̀ẹ́ òun. Ṣe ti rí báyẹn? Ṣùgbọ́n òjìji rẹ̀ ń wù ẹ́. Gbogbo ìwà tá a bá ń wù, òjìji ẹni a lè sá mọ́ lọ́wọ́. Kò sí escape route níwájú òjìji, torí pé kámẹ́rà ẹ nìyẹn tí ò ṣe adjust. Òjìji ẹni lọ́jọ́ náà lọ́hùn-ún á dìde, á rojọ́ bẹ́ẹ̀ bó ṣe rí gẹ́lẹ́, gbogbo bó ṣe gbégbèsè, bó ṣe rìnrìn ẹ̀. Ìyẹn ló ṣe máa ní tí ènìyàn bá ti ṣe kíni, tó bá ti ṣe tí ẹlẹ́mìí ti gbà á, wọ́n ní ènìyàn á jáde kúrò nínú ara ẹ̀, ó wá ti kú pẹ̀lú òjìji ẹ̀ báyẹn, gẹ́gẹ́ bó ṣe sọ. Nítorí ẹ̀, a gbọ́dọ̀ máa ṣọ́ ìwà wò. Ta lẹni tó ń pa lẹ́kún tí wọ́n rò kó fẹ́ rẹ́rìn? Ta lẹni tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ṣáà kó ṣáà máa jẹ́ kó máa rí wí, kó máa rí sọ? Tó bá rí i pé ó dàbí ẹni pé gbogbo ẹ̀ tutù pẹ̀sẹ̀ fún, o gbọ́dọ̀ lọ ṣe kíni, kó lọ ignite ẹ̀ tó dẹ̀ mọ̀ mọ́ ṣe. Ta lẹni tó ń ṣe bẹ́ẹ̀ sí? Wò ó, ọjọ́ náà ń bọ̀ lolúwa wí, òjìji rẹ̀ ó máa rojọ́. Bó ti ṣe gẹ́lẹ́ ló ṣe máa sọ. Ta lẹni tó ń yọ lẹ́nu? Ṣé ìyàwó ló jẹ́ sí ẹni? Bóyá ìyàwó ọmọ ẹni, bóyá Ìyàwó nínú bóyá gbogbo yẹn jọ jẹ́ ìyàwó tó jẹ́ pé ìwọ fẹ́ ẹ̀gbọ́n, òun fẹ́ àbúrò, àbí bákan, ẹ ṣá gbogbo yín ṣá ìyàwó ilé ni yín. Ṣùgbọ́n òun yẹn, nǹkan kan wà tó rí ní ara ẹ̀, tó rí wípé ẹ̀bùn dẹ ní o, Ọlọ́run ló fún un, ṣùgbọ́n ó fi ń lara ẹ̀, torí pé ó fi ń lara ẹ̀, ó wá ṣà ń wá àléébù ìbàjẹ́. Wò ó, òjijì rẹ ó máa sọ gẹ́lẹ́ bó ti plan ẹ̀, nígbà tí ènìyàn gan tí ò ṣe rí ọkàn ẹ. Ẹ mọ̀ yí pé àwọn kan wà, Ìjẹ̀bú á ní awẹ̀lẹ̀ṣùnṣẹ́. Àwọn kan wà, awẹ̀lẹ̀ṣùnṣẹ́ ni Ìjẹ̀bú máa ń pè wọ́n. Àwọn tó jẹ́ pé tó o bá gbá wọn mú báyìí, ha, o ò lè rò sí wọn pé wọ́n lè ṣe. Nítorí pé kí ni, tí wọ́n bá rí ẹ, wò ó, àwọn body language tó tiẹ̀ máa bá pàdé lára wọn, ìwọ gan ló tún máa sọ pé má worry. Wò ó, wàá tún máa ṣìpẹ̀ fún ni. O ò dẹ̀ ní mọ̀ pé òun ni igi wọ́rọ́kọ́ tó ń dáná rú, àròkáàrò tó ń dọbẹ̀ nà. Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ kò lè yọmọ́ òjìji ẹ̀ lọ́wọ́, kò possible. Ó lè tan ènìyàn, ṣùgbọ́n kò lè tan òjìji ẹ̀. Àwọn yẹn lọ bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ wà. Ó wà láàárín ọ̀rẹ́ méjì tó jẹ́ pé ọ̀rẹ́ yẹn kò sí. Gbogbo ìgbà tí òun bá ti rí, bóyá ó fọ̀rọ̀ lọ ni o, àbí kò fọ̀rọ̀ lọ ni o, àbó ó ṣàrí nǹkan kan tó ṣà ń ṣe tó dáa, bó ṣe máa make sure yìí pé òun bẹ̀rẹ̀ sí ní try láti ṣáà má jẹ́ kó rí that dáadáa tó wà nínú nǹkan tó ń ṣe yẹn, nítorí pé kò fẹ́ kó ṣe kíni, kò fẹ́ kó tẹ̀síwájú nínú ìṣerere yẹn. Tóun bá wá lọ jẹ́ ẹni tó jẹ́ pé tí kò bá ì tí gbọ́ advice rẹ, torí pé wàá ti mọ weak point ẹ̀, tí ò bá ì tí gbọ́ láti ẹnu ẹ̀, kíní yẹn ò tí ì ṣeé ṣe. Advice tó bá fún yẹn, òun ló máa gun orí ẹ̀mí ẹ̀. Ó dẹ̀ ti ń ṣe dàbọ̀ o, ṣùgbọ́n torí pé o ti mọ̀ wípé nǹkan tó bá kúkú sọ fún ló gbọ́, ó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn, tó bá lè ṣàṣeyọrí nínú ẹ̀, definitely ó máa rẹ́rìn ayọ̀. Ìwọ ò dẹ̀ fẹ́, òun dẹ̀ ń rò pé ọ̀rẹ́ gidi ni ẹ́. Wòó, mo gbé ẹ débẹ̀, mo gbé ẹ débẹ̀ díẹ̀ lẹ́sẹsẹ, òjijì rẹ ó máa bí ẹ, òjijì rẹ ó máa sọ bó ṣe rí. Kámẹ́rà lòjijì rẹ, bó ti rí gẹ́lẹ́ ni. Nígbà tásìkò bá tó, ìwọ gan ò tiẹ̀ ní lè sọ̀rọ̀ bó ṣe máa máa wò ní, torí pé òjijì rẹ ló ń sọ. O ò ní lè argue ẹ̀. Gbogbo bí a ṣe ń rìnrìn àjò ayé wa, a gbọ́dọ̀ wà careful. Ẹlòmíràn, wọ́n á ti rí súra ẹ̀ wípé à tí ó bá lè dé òkè yẹn, kò sí ni ta làwọn lórúkọ táwọn dẹ̀ máa máa jẹ́. Ìyẹn mean wípé àwọn máa máa bọ̀ lẹ́yìn ẹ̀ ni. Wọ́n dẹ̀ ti rí gbogbo ọ̀nà tán fi máa jábọ́, òun ni wọ́n bá wá. Àwọn míì á sọ sí ìdí wọn á rónítọ̀hún jábọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tó jẹ́ pé òun náà fúnra rẹ̀, ó tètè ṣe kí ni, ó di Ọlọ́run ẹ̀ mú, ó dẹ̀ gba ọ̀nà tó tọ́, nítorí pé ọ̀nà tẹ́nìyàn máa ń tọ̀ ńgbà mìíràn, ó gba ọ̀nà, ó tètè rí ọ̀nà, ó tètè mọ ọ̀nà àbáyọ. Ó ṣeéṣe kó má ríru ẹni bẹ́ẹ̀ jábọ́. Ṣùgbọ́n èyí tí ò tètè mọ ọ̀nà àbáyọ ńkọ́, tí ò mọ̀ pé ọ̀tá gan ló yí òun ká, tóun pè ní ọ̀rẹ́, tó dẹ̀ jẹ́ pé àwọn yẹn ló tún máa lọ ṣe àmì fún, tó máa mú iná títa, tó máa fi ran ti tó wà ìran títí ẹ̀, tó máa lọ máa fi ran títa. Ṣe mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ yẹn wọ́n lè tètè rí i? Ṣùgbọ́n wò ó, ojú ló ń kún ẹ, òjijì rẹ ó máa sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe. O ò lè rí escape route ń bẹ̀ yẹn. Ìyẹn ló ṣe máa ń pòwe pé wò ó, wàá bá ẹrù ẹ níbodè, olè ò ní gbé lọ, torí pé òjijì rẹ bó ti ṣẹlẹ̀ gẹ́lẹ́.
Kámẹ́rà ni wọ́n máa replay ẹ̀ ṣáá ni, ìwọ gan máa rí wípé wàá. So kí la wá ń ṣèkà sí? Ìkà tó nítọ̀hún máa ṣe àbí ìwà tó máa wù tó ní tó ò tiẹ̀ nílé, ó ò tiẹ̀ nílé prove ara ẹ̀ right, kí ló wá ń ṣe fún? Àwọn ẹlòmíì ti filé ayé tàwa yìí, wọ́n ti fi bà ọ̀run wọn jẹ́. Wò ó, ojú ló ń kún ẹ, òjìji rẹ̀ ń dúró dè ẹ́. O ò lè rescape route nígbà tí àsìkò náà bá tó. Nítorí pé kí ni? Ọ̀rọ̀ ìyànjú ni o. Torí pé lónírúurú ènìyàn, a lè kà wọ́n tán. A lè kà wọ́n tán. Ẹlòmíì kò tiẹ̀ rí ẹ rí, kò bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí, kó kàn tiẹ̀ rí ẹ. Ìyẹn lásán, ó lè má bí nínú sí i. Wò ó, òjìji rẹ, gbogbo bí èrò ọkàn ẹ ṣe rí sí arákùnrin yẹn, sí arábìnrin yẹn, ní gbogbo ìgbà tó bá ti rí òjìji rẹ, kámẹ́rà ni ó máa sọ. Lára àwọn tá a máa tún fi ṣèdájọ́ ẹ̀ nìyẹn. Ó máa ń da kí ènìyàn tètè ní ẹ̀mí ìrònúpìwàdà lásìkò kí àkókò tó kọjá. Ta lẹni tó kàn jẹ́ wípé kò kàn máa rí, kó ṣáà máa rí pé ó ń wà depressed àbó ṣàfẹ́ máa gbomijé lójú ẹ̀? Wò ó, ojú ló ń kún ẹ. Nígbà tí àsìkò ìyà rẹ bá tó, ìwọ gan wàá mọ̀ yìí pé ah, àṣé àṣélẹ̀ làṣẹ bá. Bẹ́ẹ̀ ni òjìji rẹ, ó kámẹ́rà ni ó máa play ẹ̀ fún ẹ. Wọ́n máa fi hàn ẹ́ báyìí bí ìwọ náà ṣe burú tó, bó ṣe ní ìkà tó. Ẹ jẹ́ ká máa rántí òjìji ẹni. Ẹ má jẹ́ ká fi ayé ba ọ̀run wa jẹ́. Ẹ má jẹ́ ká hùwà ta ló máa mú ni, nítorí pé òjìji ẹni, wò ó, kò ní míìsì ẹ o. Bó ti rí gẹ́lẹ́ ló ṣe máa gbé kalẹ̀. Kámẹ́rà ni ó ń kámẹ́rà láìsẹ̀ ni. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Wọ́n ní àbọ̀rọ̀ òun là ń sọ fọ́mọlúàbí, tó bá ṣe kíni, tó bá dénú ẹ̀, á di òdìdí. Gbogbo àwọn ìwà tí kò tọ́ tó ń ṣe kíni, tó lè máa mú kí ọmọlàkejì kó má lè lo láìfù ẹ̀ bí ó ṣe yẹ kó lò ó, tó dẹ̀ jẹ́ pé o mọ̀ pé ìwọ ló wà nídìí ẹ̀. Wò ó, ó better kó ṣe àtúnṣe, kó ronúpìwàdà, nítorí pé kíni, àìmá ronúpìwàdà rẹ, wò ó, kò sí, o ò lè rí escape route, torí pé kámẹ́rà ni. Gbogbo èrò ọkàn rẹ, èyí tó ò tiẹ̀ sọ síta, kámẹ́rà ti gbé. Ìyẹn ni òjìji rẹ̀. O ò lè rí escape route. Gbogbo ìwà tá a bá ń wù nítorí ènìkan, nítorí ọ̀la ni. Ìwọ dúró sórí ilé ẹni ẹ, ìwọ máa ṣe tiẹ̀ bọ́lọ̀ ń ṣe rán ẹ. Má wo ọmọlàkejì rẹ nítorí pé inú ẹ̀ ń dùn, kò ní o fẹ́ fún ní ìbànújẹ́, nítorí pé ó wà lókè, o fẹ́ jábọ́ sílẹ̀, nítorí pé ó ráṣọ wọ̀, ó ń wọṣọ dáadáa, o fẹ́ sọ di alákìísà, nítorí pé ó lówó lọ́wọ́, o fẹ́ sọ di ẹni. Wòó, òjìji rẹ ń dúró díẹ̀, o ò lè rí escape route, nítorí pé gbogbo àwọn irú ìwà bẹ́ẹ̀, òun gangan gangan òun ni lolúwa ṣe fi òjìji rẹ tiẹ̀. Ṣe ti rí báyẹn? Ọ̀rọ̀ ìyànjú bí ìwàásù ni. Àwọn ẹlòmíràn ti báyé jẹ́, wọ́n tún wá bọ̀rùn wọn jẹ́ débi wípé ah, àwọn gọ́mọ̀ gbogbo ìgbà tí ọkàn wọn bá lọ síbẹ̀, wọ́n máa ń sáré gbọ́kàn kúrò ńbẹ̀ ni. And àwọn míì, àwọn ẹni tó jẹ́ pé o lè rí àwọn èèyàn lè rí wọn láwùjọ kan dẹ̀ ti máa respect wọn ni. Láwọn míì, àwọn míì, torí pé kì í ṣe gbogbo àwọn ẹlòmíì wọn, àwọn èèyàn mọ̀ wọ́n, àwọn ẹlòmíì àwọn èèyàn ò mọ̀ wọ́n. Èèyàn dáadáa ni wọ́n ṣe present ara wọn. Gbogbo orú ìwà bẹ́ẹ̀ yẹn dẹ̀ lọ́lọ́run lòdì sí. Kò ń ṣe ohun tó dáa ká máa jẹ ọmọlàkejì wa ká dẹ̀ máa fẹ́. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ìkà pọ́nbélé.
Wọ́n ń perú ẹni bẹ́ẹ̀, ṣùgbọ́n mo gbé ẹ débẹ̀ nìyẹn. Òjìji rẹ, wò ó, ó kámẹ́rà ẹ, gbogbo bínú ọkàn ẹ tí ọmọlàkejì ènìyàn bíi tiẹ̀ tí ò lè rí, òjìji rẹ ti rí gbogbo ẹ̀. Gbogbo kámẹ́rà yẹn ó ti wà ń bẹ̀, ti cameralize ẹ, ò lè rí escape route àfi tó bá ronú pìwàdà. Ṣé ti rí báyẹn? Kò ní jù báyẹn lọ. Òjìji ẹni, òjìji ẹni. Ah, wò ó, tó bá mọ ìtumọ̀ òjìji ẹni, òjìji, ìwọ gan wàá máa ṣọ́ ìwà wò, ó lè rí escape route, nítorí pé òjìji rẹ, òun gangan gangan, òun ló máa bẹ̀ rojọ́ gbogbo ohun tẹ́ jọ ṣe, torí bó ṣe ń ṣe kámẹ́rà ni, o ò lè rí escape route ẹ̀. O gbọ́dọ̀ ní ẹ̀mí ìrònú pìwàdà, nítorí pé ẹni tó dààmú, tó yọ lẹ́nu, tó bàjẹ́, tó fi ẹnu bàjẹ́, tó fi gbogbo nǹkan burúkú tó wà lọ́wọ́ ẹ̀ tó fi bà tiẹ̀ jẹ́, wò ó, Ọlọ́run ló dáa. Ìwọ ò ń gbọ́n ní yí ẹsẹ̀ rẹ sí apá kan, má ṣe tẹ kòkòrò nì mọ́lẹ̀, nítorí pé kòkòrò tí ìwọ kò lè dá, Olúwa ló lè dá. Wò ó, ṣèbí ẹni tó yọ lẹ́nu, tó ní lára, tó fàyè níra, tó fẹnu bàjẹ́, tó yàkàmá tiẹ̀, Ọlọ́run ló dá. Ẹ̀jẹ̀ tó ń rọ̀nù lára ẹ̀, òun ló rọ̀nù lára tiẹ̀. Ẹ kíyèsí ara. Òjìji ẹni ó ti camera láìsí gbogbo bí a ṣe ń hùwà. Ẹ jẹ́ ká kíyèsí ara, nítorí pé nígbà tí òjìji tó bá máa tébù gbogbo ẹ̀, kò lè sí escape route. Ó dìgbà, ẹ ṣé púpọ̀. Àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, mo kí dèdè lè pátá láì fi yẹni kankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Mo kí gbogbo ilé pátápátá láì yẹni kankan sílẹ̀. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection, àkí gbogbo yín. Àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣé, àwa láwọn máa wá o, ẹ̀yin láwọn máa bá. Àtúnípàdé ayọ̀ nígbà tá a bá tún máa wá, ayọ̀ àtàláfíà la máa fi pàdé. Ó dìgbà, ire o.